Aleykum salam. Bisimilahi alhamdulilah wasalaatu wasalaamu ala rasulillah. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Atọ́lá ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Ẹ̀yin Mùsùlùmí lọ́kùnrin àti ní obìnrin. Akin kóríire, akin báríkà Júmọ̀ àti òní. Kọ́lọ̀mbà kọ́mọ̀ṣe lè ní ọ̀kan òkú fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀pọ̀lọpọ̀ Júmọ̀ Ọlọ́run kó jẹ́ kí a ṣe é lórílẹ̀ èèpẹ̀. Kọ́lọ̀n kó wá ṣe wá lọ́mọ àlùjánnà onídẹ̀ra. Qala la ilaha illallah. Èyí ni ètò yín, ètò wa, Mafhumul Islam, àgbọ́yé tó jìndò nípa ẹ̀sìn Islam. Bí ẹ kò bá gbàgbé, ètò yìí jẹ́ ètò kan tí a pè ama rẹ̀ ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde, ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní Èrúwà. Àwọn bí Ọlọ́run bá subhanahu wa ta'ala, àlékún ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run bá ní ṣe fún màmá náà nínú sáré, Ọlọ́run bá ní kẹ́ wọn. Ẹ̀rọ Ọlọ́run tí wá ń ṣe akitiyan lórí bí ètò yìí bó ṣe ń wá sí etí gbọ̀nyín níjọ́ kẹjọ jọ́ kẹjọ, Ọlọ́run má pín nípa níná, Ọlọ́run má jẹ́ ó tán owó rẹ̀. Ibi tá a ti máa ń rí èrè rẹ̀, Ọlọ́run jẹ́ kí ẹ̀rọ Ọlọ́run náà, Ọlọ́run jẹ́ kó rí èrò rẹ̀. Ẹnì kọ̀ọ̀kan wa náà, àtàwa àtẹ̀yìntẹ̀ ń gbọ́ wa nílé, Ọlọ́run ogun tá à ń fẹ́ lóore, Ọlọ́run ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa o. Ìtẹ́mi wá kọ̀ ní àìdára, Ọlọ́run gbé jìnnà sí wa, wọlé ìpín méjì rẹ̀ Ọlọ́run bá. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé a sì wà nínú oṣù Rabiul Awwal, oṣù pàtàkì èyí tí a bí òjíṣẹ́ Ọlọ́run pàtàkì tá a fi rán iṣẹ́ pàtàkì tá a fi rán ní oṣù Rabiul Awwal. Nínú oṣù yìí náà ni a sì wà, oṣù tí a bí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Tó bá wá rí bẹ́ẹ̀, nírọ̀lẹ́ òní lágbára Ọlọ́run bá, ohun tí a máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ òní tó jẹ́ ojúṣe tèmi, ojúṣe yín, àní ojúṣe gbogbo wa sí aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ẹ̀tọ́, àwọn àlàákí èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní lórí ẹnì kọ̀ọ̀kan wa, eléyìí làwọn tó ṣe pé a máa gbéyẹ̀wò nírọ̀lẹ́ tòní lágbára Ọlọ́run ọba. Èmi nìkan máa wá sórí ètò lónìí, pẹ̀lú ògo Ọlọ́run ọba, Ọlọ́run ọba yóò máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Nínú àwọn ìwọ̀ àbáwọn ẹ̀tọ́ èyí tí ẹnì kọ̀ọ̀kan wa tá a jẹ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ìkíní bẹ̀ ni pé mahabbatuhu sallallahu alayhi wa sallam. Ọkùnrin ló jẹ́ ni, obìnrin ni, ọmọdé ni, àbí alàgbà, dandan ni ká nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tá bá ní wo gbogbo ohun tí mẹ́láyé pátá lẹ́yìn Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ìfẹ́ Ọlọ́run la gbọ́dọ̀ kọ́kọ́ ní síwájú ná. Lẹ́yìn tá a bá nífẹ̀ẹ́ Ọlọ́run ọba tán, iná wa kan ìfẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A gbọ́dọ̀ má nífẹ̀ẹ́ Ọlọ́run látàrí wípé òun lọ́ba tó ṣe pé ó ń ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa nínú àwa tá a jẹ́ ẹrúsìn rẹ̀. Àní Ọlọ́run ọba yìí ńlọba tó ṣe wípé ó dá wa. Àìmọye àwọn ìdẹ̀ra èyí tọ́lọ́run ọba tó ṣe fẹ́nì kọ̀ọ̀kan wa, èyí tá a mọ̀, èyí tá a mọ̀, èyí tó fojú hàn, èyí tó pamọ́. Látàrí bẹ́ẹ̀, ó yẹ ká nífẹ̀ẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Nínú Suratul Baqara, Allah subhanahu wa ta'ala, Ọlọ́run bá ń sọ bẹ́ẹ̀ wípé walladhina amanu ashaddu hubban lillah. Ẹ̀rọ àwọn tó ṣe wípé wọ́n gbọ́ náà ọba gbọ́ tààrà, àwọn tá a wí wọ̀nyí wọ́n nífẹ̀ẹ́ náà ọba wọn dénú dénú. Níta ń sọ ni wípé ẹni tó yẹ ká nífẹ̀ẹ́ sí jùlọ òun náà ni Allah subhanahu wa ta'ala. Lẹ́yìn tá a bá wá nífẹ̀ẹ́ Ọlọ́run ọba tán, ẹni tó yẹ kí ìfẹ́ rẹ̀ tó yẹ kó tóbi jù nígbà yà wa lẹ́yìn Ọlọ́run subhanahu wa ta'ala, òun náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí wọ́n á nìdí abájọ? Torí àwọn ìdí tó pọ̀ ní. Ìkíní bẹ̀ ni wípé àwọn Yorùbá ní bí ọba sí ti àtàǹpàkò ni, bí ọba sí ti àtàǹpàkò, bí lágbà òun ni àtẹ́lẹwọ́ òun ni ìbáṣerí, ẹni pé bí àdá òun ni ìbáṣerí. Bí ìbá ṣe ti Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó lo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó lò fún wa ni, tó pè wá lọ sínú tí ń jẹ́ Islam, tó mú wa jáde kúrò nínú òkùnkùn àìmọ̀kan, òkùnkùn ẹbọ ṣíṣe, ó fà wá jáde níbẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba, ó mú àmọ́ tàlẹ́ntì ń jẹ́ Allah. Yẹn ni wípé lára tó fi ká nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ló pè wá lọ síbi mímọ́ jọ́sìn fún Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Àníṣe òjíṣẹ́ Ọlọ́run ọba yìí, ó ní òjíṣẹ́ pàtàkì ni lẹ́yìn tó ṣe wípé ó fi ojú ọ̀nà tààràtààrà èyí tó ṣe pé tá a bá tọ̀ ọ́ á fi débi ìyọ́nú Ọlọ́run ọba, ó fi ojú ọ̀nà yìí ó fi hàn wá. Yàtọ̀ sí eléyìí ni wípé Ànábì lójú wa níwèé àwọn iṣẹ́ èyí tó lóore tá a lè ṣe tá a fi jẹ́ kan nínú àwọn tó ṣe pé wọ́n fi àlùjánnà onídẹ̀ra tí wọ́n fi ṣe ìfàjẹ tó bá jẹ́ ọ̀gbìn àlùkìyámà.
Àníṣe ànábì tá à ń sọ nípa rẹ̀ yìí, lam yada hasanan illa amara bihi, kò sí tí ó jẹ́ oore fún ẹlẹ́sìn Islam àfi kó jẹ́ wípé ànábì ti pa á láṣẹ pé tọ̀, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Bákan náà, wala qabihan illa naha anhu wa zajar, gbogbo ohun tí ó jẹ́ àbúrú pátá ànábì ò fi ká sílẹ̀ àfi kó jẹ́ wípé ó ti kọ́ fún wa. Tó bá wá rí bẹ́ẹ̀, ǹjọ́ yẹ ká nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àbí ò nífẹ̀ẹ́, àbí yẹ ká fi nífẹ̀ẹ́ rẹ̀? Yàtọ̀ sílẹ̀ yẹn ni wípé gbogbo ohun tí bá ń jẹ́ oore tayé abóore tí àlùkìyámà ni, èyí tó bá bọ́ sọ́wọ́ mùmínì láti pàṣẹ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ńlọ́lọ́wọ́ ọba lò ní sábàbí táwọn oore tó fi ń jẹ́ tiwa. Kí wọ́n á lè rí lórí àwọn tí a kà á lẹ̀ yìí? Allah subhanahu wa ta'ala, Ọlọ́run bá ń sọ nù ayé Alukurani alápẹ̀lẹ́ pé qul in kana aba'ukum wa abna'ukum wa ikhwanukum wa azwajukum wa ashiratukum wa amwalun iqtaraftumuha wa tijaratun takhshawna kasadaha wa masakin tardawnaha ahabba ilaykum min Allahi wa rasulihi wa jihadin fi sabilihi fatarabbasu hatta ya'tiya Allahu bi amri wallahu la yahdi al-qawma al-fasiqin. Ọlọ́run ní ìdíjísẹ́lá Muhammad máa sọ fún wa pé in kana aba'ukum, tó bá ṣe wípé àwọn òbí yín, tẹ́pẹ́ àwọn bàbá àti ìyá yín, wa abna'ukum, àti àwọn ọmọ yín tẹ̀bí, wa ikhwanukum, àwọn ọmọ ìyá yín, ọmọ ìyá nídìílé ìyá nídìílé bàbá, wa azwajukum, àti tó bá ṣe pé àwọn ìyàwó yín àbáwọn ọkọ yín tiẹ̀ ní, wa ashiratukum, àtàwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí yín, àtowó tó ṣe wípé ẹ kó jọ, àbí òwò èyí tó ṣe pé ẹ̀ ń páyà kí ó kùtà kọ́ má bàa, àbáwọn ilé tẹ́ ẹ kọ́, ilẹ̀ wá yọ́nú sí, ilẹ̀ nífẹ̀ẹ́ sí ju Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ẹ nífẹ̀ẹ́ sí jùlọ, ẹ nífẹ̀ẹ́ sílé àtàwọn ń ta àkàsíwájú tó wáyé pé ilẹ̀ bá nífẹ̀ẹ́ sí ju Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ lọ, tẹ́ ẹ tún wá gbọ́lá fáwọn nǹkan wọ̀nyí lórí jíjagun sójú ọ̀nà náà ọba. Tó bá rí bẹ́ẹ̀, fatarabbasu, Ọlọ́run ni ẹ máa retí, ẹ bù kẹ́díwọ́, ẹ máa wo ibi tí Ọlọ́run ọba tí ìyá rẹ̀ tí ó gbà tí ó fi wá bá yín. Ẹ bù kẹ́díwọ́, ẹ máa wo ìyà ètò Ọlọ́run ọba tí ó fi jẹ yín. Ọlọ́run mọ́ fìyà jẹ nìkọ̀ọ̀kan wa. Àti tí wọ́n ń sọ fanu ááyà yìí ni wípé ó di dandan fẹ́mi àti ẹ láti jẹ́ pé a nífẹ̀ẹ́ Ọlọ́run ọba ẹni, lẹ́yìn náà a tún wá nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tábà wọnú hadith ìtàrí ní Bukhari àti Muslim, hadith yìí muttafaqun alayhi, ó ní hadith táwí. Òjíṣẹ́ náà ọba sallallahu alayhi wa sallam ó ń jí wa níwèé àwọn nǹkan mẹ́ta. Èkíní, kejì, kẹta, àwọn nǹkan wọ̀nyí tá a bá lè ṣe, á rí adùn tí ń bẹ níbi ìgbọ́n náà ọba gbọ́. Thalathun man kunna fihi wajada halawata al-iman an yakuna Allahu wa rasuluhu ahabba ilayhi mimma siwahuma wa an yuhibba al-mar'a la yuhibbuhu illa lillah wa an yakraha an ya'uda fil kufri ba'da an anqadhahu Allahu minhu kama yakrahu an yuqdhafa fin nar. Òjíṣẹ́ náà bá sọ pé àwọn nǹkan mẹ́ta kan ó ń bẹ. Ẹni táwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí tó bá sarajọ sí lọ́dọ̀, ẹni táwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí tó bá pé sí lára, onítọ̀hún yóò rí adùn tí ń bẹ níbi ìgbọ́ náà bá gbọ́, adùn tí ń bẹ àti adùn àti ń bẹ níbi kéèyàn gbọ́ náà bá gbọ́. Kí wọ́n lọ nǹkan mẹ́ta náà? An yakuna Allahu wa rasuluhu, kọjá pé àtọ́lọ́hún àtòjíṣẹ́ rẹ̀ òní yóò nífẹ̀ẹ́ sí ju gbogbo tó bá ti yàtọ̀ sọ́nà ọba àtòjíṣẹ́ rẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kejì, wa an yuhibba al-mar'a, ó nífẹ̀ẹ́ èèyàn, ó nífẹ̀ẹ́ mùsùlùmí ọmọ ìyá rẹ̀, ó ní torí nǹkan kan nífẹ̀ẹ́ rẹ̀ illa lillah, torí kó jẹ́ mùsùlùmí, torí pé ń kírun, torí kó jẹ́ nìyẹn, torí kó ń ṣe dáadáa sáládùúgbò, torí kó ń jẹ́ ẹni tí máa ń pè àdéhùn, torí kó máa ń ṣe dáadáa sáwọn òbí rẹ̀, torí pé máa ń pa òfin Ọlọ́run ọba mọ́, torí pé máa ń jìnnà sí tọ́lọ́run ọba tí ò fẹ́, torí pé ó ní tẹríba, torí kó jẹ́ nìyẹn, torí kó jẹ́ olódodo, torí tó fi nífẹ̀ẹ́ rẹ̀ nu, kí torí owó tó fẹ́ gbà lọ rẹ̀, kí torí kó lè bá yàn sípò, kí torí kó má bàa jí ọ́ níyà, ṣùgbọ́n nífẹ̀ẹ́ rẹ̀ nítorí ìtọ́lọ́run ọba. Nǹkan méjì, nǹkan lẹ́ẹ̀kejì nù. Nǹkan lẹ́ẹ̀kẹta, wa an yakraha an ya'uda fil kufri ba'da an anqadhahu Allahu minhu, kéèyàn wá kórìíra ẹni tó ti di mùsùlùmí tẹ́lẹ̀tẹ́lẹ̀, sá fún àpadà sí ibú èyí tí ó gbé ọ kúrò nínú Islam tó fi á máa ṣe ẹ̀sìn míì. Yẹn ni pé èèyàn láti kórìíra ló nǹkan báwọn, gẹ́gẹ́ bó o ṣe kórìíra an yuqdhafa fin nar, gẹ́gẹ́ bí o ṣe kórìíra kí wọ́n sọ sínú náà. Hadithi yìí, Bukhari àti Muslim àméjì náà gba hadithi yìí wá. Ìta ń gbìyànjú láti sọ fún wa ni wípé lára àwọn àlàákí, lára àwọn ẹ̀tọ́ Èyí tá a jẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ká nífẹ̀ẹ́ rẹ̀ ju gbogbo nǹkan lọ, ẹgbẹ́ bó ṣe wá nínú hadith mi. Òjíṣẹ́ náà bá sallallahu alayhi wa sallam sọ pé la yu'minu ahadukum hatta akuna ahabba ilayhi min waladi wa walidi wan nasi ajma'in, hadithun muttafaqun alayhi. Òjíṣẹ́ náà bá ń sọ nínú hadith yìí, ó ní ẹgbọ́n mi o, ìmánu yín kò tí ì múnádóko, ìmánì yín kò tí ì rẹ́sẹ̀ wálẹ̀, ìmánì yín kò tí ì lè lókun nínú, alẹ́ tí ì lè gbọ́ lọ́wọ́ bá gbọ́, hatta akuna ahabba ilayhi min waladihi, tí ó fi jẹ́ pé ẹnì kọ̀ọ̀kan wa á nífẹ̀ẹ́ ànábì ju ọmọ wa lọ, á nífẹ̀ẹ́ ànábì ju bàbá wa lọ, kódà á nífẹ̀ẹ́ ànábì ju gbogbo èèyàn pátá tọ́lọ́run bá dá sórí ayé. Á nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad, á nífẹ̀ẹ́ rẹ̀ ju gbogbo àwọn èèyàn yìí, á nífẹ̀ẹ́ rẹ̀ jùlọ. Kódà Umar bin Khattab, ìgbà tó wá bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ya Rasulallah, ilé òjíṣẹ́ náà bá, la anta ahabbu ilayya min kulli shay'in illa min nafsi. Mo nífẹ̀ẹ́ rẹ̀ ju gbogbo nǹkan lọ, ṣùgbọ́n ìnífẹ̀ẹ́ rẹ̀ ju ẹ̀mí ara mi lọ. Ànábì wa sọ fún mi pé walladhi nafsi biyadi, mo fọlọ́run bá tẹ̀mí mẹ́lọ rẹ̀ mi búra. Ó ìgbàgbọ́ rẹ̀ ò tí ì lóko nínú hatta akuna ahabba ilayka min nafsika, tí ó fi jẹ́ pé ń jẹ ní ìfẹ́ lọ́dọ̀ rẹ̀, ó nífẹ̀ẹ́ mi ju ẹ̀mí ara rẹ̀ gan lọ. Umar wa ni àtọ́wá pé bá ń bá ní fa innaka al'an ahabbu ilayya min nafsi, láti sin lọ mo ti nífẹ̀ẹ́ rẹ̀ ànábì ju ẹ̀mí ara mi gan lọ. Kí ànábì wa sọ? Ó ní al'an ya Umar, al'an ya Umar. Ìgbà yìí ó ní ìmánì ló tó sẹ̀ rẹ́sẹ̀ wálẹ̀, ló tó sẹ̀ ní ìmánì rẹ̀ ló tó sẹ̀ lókunú ìrẹ̀ Umar bin Khattab, kọ́lọ̀ bá ní yọrí sí. Yẹn ni pé à ń láti nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad. Tó o sì nífẹ̀ẹ́ ànábì báyìí, ìrẹ́tọ̀ jẹ́ bàbá tọ́mọ rẹ lọ́wọ́ pé ń lo kéèpù, ó ń fi kéèpù sórí ọwọ́ pọ́nmọ rẹ kọ̀mọ̀tì ìbójú, jẹ̀lìbábà nìkan ìlọ́mọ̀wọ̀ kọ̀mọ̀tì ìbójú, tó ń ti bẹ́ẹ̀ náà ó sì gbógun tì í. Sọ wá nífẹ̀ẹ́ ànábì nù sallallahu alaihi wasallam. Ìrẹ́tọ̀ máa ń fi àwọn onírùngbà ọ̀tọ̀ máa ń fi tọ́ máa ń fi ẹ́ ṣeré. Sọ wá nífẹ̀ẹ́ ànábì nù sallallahu alaihi wasallam. Tó bá nífẹ̀ẹ́ ànábì nítòótọ́, gbogbo ntànábì mú wa bá wa lọ́rọ̀ ẹ̀sìn, gbogbo ẹ̀ pátá ọ̀ gbọ́dọ̀ kórìíra kankan nínú rẹ̀. So nífẹ̀ẹ́ ànábì nù rẹ̀ àbò onítẹ́tẹ́, so nífẹ̀ẹ́ ànábì èrè onísìnà rẹ̀ tó mutí, gbogbo ntànábì ní a máa ṣe pátá gbogbo ẹ̀ ló ń ṣe. O ò tí ì nífẹ̀ẹ́ ànábì o, lọ́mọ tó ń ṣe. Wọ́n bí Imam Ali kọ́lọ̀mbá ni yọ́nu sí i, wọ́n bi léèrè wípé kayfa kana hubbukum li rasulillahi sallallahu alayhi wa sallam. Ìfẹ́ yín tẹ ní sànàbì, báwo ló kí ni gáyàtà ìfẹ́ ìgànnà, báwo ló ṣe gògò sí, báwo nífẹ̀ẹ́ báwo ló ṣe pọ̀ tó? Imam Ali ọwọ́ ń dá wọn lóhùn wípé kana wallahi ahabba ilayna min amwalina wa awladina wa ummahatina. Ali wọn sọ fún wa pé ànábì tẹ́ ń sọ nípa rẹ̀, ìbéèrè tẹ́ bẹ̀rẹ̀ ìbéèrè tó gbẹnu tán ni o, ṣùgbọ́n ìdáhùn rẹ̀ ni wípé ànábì jẹ́ ń tá a nífẹ̀ẹ́ ju gbogbo ohun tí ń jẹ́ dúkìá wa lọ. A nífẹ̀ẹ́ ànábì ju àwọn ọmọ wa lọ, a nífẹ̀ẹ́ ànábì ju bàbá àti ìyá wa lọ, kódà a nífẹ̀ẹ́ rẹ̀ ju minalmayi lè bá rí di alágbọ́máyì. A nífẹ̀ẹ́ rẹ̀ tó gbẹ bá ń gbẹ wá ẹ táwa rómi tútù, ṣùgbọ́n tarí ànábì, ànábì ti yí wa ju omi tá a fẹ́ mu lọ. Yẹn ni pé ìfẹ́ tá a ní sànàbì ọ̀gá yàtà ó ju ìfẹ́ tó ṣe pé ẹni tó gbẹ ti fẹ́ gbẹ pa tó wá rómi tí ó tó tutù bí ó ṣe nífẹ̀ẹ́ omi o. Ìfẹ́ tá a ní sànàbì ó tún tóbi, ó peléke, ó léke nǹkan jùfẹ́ tó nítọ̀hún tí ó ní sí ànábì lọ sallallahu alayhi wa sallam. Yẹn ni pé àwọn tá a jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ á kẹ́kọ̀ọ́ lára àwọn aslafuna salihin, báwo ni a ṣe nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad sí sallallahu alayhi wa sallam. Abu Sufyan ọmọ Harb, kó tó di pé yóò ṣe Islam, lẹ́yìn tí a jẹ ogun Bádírù tán, ànábì rán àwọn èèyàn mẹ́wàá kan láti lọ ṣe àlàmí. Ibi tá a sáfẹ́ ló ń bẹ̀ ni wípé ìkan nínú àwọn tọ́wọ́ bà nínú àwọn tí ànábì tó rán níṣẹ́, wọ́n ti pa mẹ́sàn-án yòókù. Ìkan nínú wọn torúkọ rẹ̀ jẹ́ Zaid ọmọ Dasana. Nígbà tí wọ́n mú ọkùnrin síta tí wọ́n fẹ́ pa á, Abu Sufyan ni wọ́n ń bi léèrè wípé ìrẹ́ Zaid ọmọ Dasana, atuhibbu anna Muhammadan al'an indana makanaka, ǹjẹ́ inú rẹ lè dùn sórí tí Ọlọ́run dípò bá a ti fẹ́ pọ́ nìsín, kọjá pé ànábì rẹ tó ń tẹ̀lé òní ó wà láàyè rẹ táwa gbé orí rẹ tá a ṣe bọ́sẹ̀sẹ̀ sojú, wa anta fi baytik, tí owó sì wà nílé rẹ sórí tí Ọlọ́run. Ó ní Ọlọ́run má jẹ́ ẹ́n kọ̀tẹ́ ńlọ́run wallahi ma uhibbu anna Muhammadan al'an fi makanihi, kò wù mí kọjá pé ànábì ni ó wà wà láyé ibi tí mi wà yìí, èmi ò wà jókòó sínú ilé lọ́dọ̀ àwọn ìyàwó lọ́dọ̀ àwọn ọmọ, ìyọ́ máa jà nábì kò lè tẹ́ mi lọ́rùn, ìlé ìdíjókòó Lè rí jó. Níta fẹ́ sọ ni wípé àwọn sàhábà ridwanullahi alayhim wọ́n lágbọ̀ọ́yé tó pọ̀ nípa mahabbatu nabi sallallahu alayhi wa sallam. Lára ìyẹn ni pé ojúṣe wa àkọ́kọ́ sí ànábì wa òní ká nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àwọn ojúṣe àtàwọn ìwọ̀ èyí tá a jẹ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òní pé ká máa yin ànábì, ká máa sọ dáadáa nípa ànábì. Èyí tó tóbi jùlọ nínú tá a lè fi yin ànábì òní tọ́nà ọba tó fi yìn ín àbí tó ń dandan ti ròyìn ara rẹ̀. Bóò láti máa ròyìn rẹ̀, ká máa ṣe àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láì ní dá ọjọ́ kankan pàtó pé òní yìí o láà máa ṣe àsàlátù fún Ànábì wa Muhammad. Àsàlátù ṣiṣẹ́ fún ànábì kò lásìkò kan, á máa rántí rẹ̀, á máa tọrọ ìkẹ́ àti ìkẹ́ Ọlọ́run ọba, á máa tọrọ rẹ̀ fún Ànábì wa Muhammad ní gbogbo àyè tọ́lọ́run bá ti fún aláǹfààní ni. Nínú Suratul Ahzab àyà 56 níbẹ̀, Allah subhanahu wa ta'ala Ọlọ́run bá ń sọ́nà wípé inna Allaha wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhal ladhina amanu sallu alayhi wa sallimu taslima. Ọlọ́run ní dájúdájú òun Ọlọ́run ọba òun ń ṣe àsàlátù fánàbí. Bóòlù náà ṣe ń ṣe àsàlátù fánàbí, àwọn màláíkà àwọn náà ń ṣe àsàlátù fánàbí. Ọlọ́run àtàwọn màláíkà àwọn àjọjọ́ kò papọ̀ kálá rárá o, kò rí bẹ́ẹ̀ o. Ẹni pé Ọlọ́run bá ń sọ ìròyìn nípa ànábì, ó ń yìn lójú àwọn màláíkà. Tó bá ti á yin ànábì lójú àwọn màláíkà, àwọn màláíkà náà máa ṣe àsàlátù fún bóun ni ẹ ṣe ń ṣe, wọ́n máa tọrọ àlékún àforíjì Ọlọ́run, wọ́n máa tọrọ rẹ̀ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ẹ̀dá yòókù náà kálí bá àtàrà ànábì látara àsàlátù tá a máa ṣe fánàbì kálí bá àtàrà rẹ̀ sóríire. Ọlọ́run wa ni yá ayyuhal ladina amanu, wọ́n kàn yín tẹ́ ẹ̀ màmí gbọ́ lódodo, ẹ̀yin náà máa tọrọ ọ̀kẹ́ àti ìgẹ̀ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹni pé àwa la máa ṣe àsàlátù fánàbì. Tábà wá ṣe àsàlátù fánàbì, àbùkátà sí ká jókòó papọ̀, àbùkátà sí ká tẹ́ aṣọ kankan lẹ̀, torí pé kàìfìyà bò láti ṣe ànábì báyìí ṣe àsàlátù fánàbì, ànábì ò fi á sínú okùn, gbogbo ẹ̀ ló ti ṣàlàyé rẹ̀ fún wa. Àwọn sọ̀hábà wọn lọ bá ànábì sallallahu alaihi wasallam nígbà tí ááyà yìí tó di pé ó sọ̀kalẹ̀ tán, pétọ̀ eré òjíṣẹ́ náà ọba Ọlọ́run pa wá láṣẹ nǹkan méjì lónìí, a ti mọ̀ kán bẹ̀ ṣùgbọ́n kò kan a ti mọ bóun láti máa sálámà sí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, ṣùgbọ́n bóun láti máa ṣe àsàlátù fún rẹ̀ ànábì sallallahu alaihi wasallam. Ànábì wa kọ́ wọn ní sọ̀látù Ibrahimiyya, sọ̀látù tá a máa ń ké nígbà tá a bá ń ṣe táyà lórí ìrun, nígbà tá a bá fẹ́ sálámà, sọ̀látù tá a máa ń ṣe ń bẹ̀ sọ̀látù Ibrahimiyya ni. A gbọ́dọ̀ ṣe àsàlátù kankan kírun wọ́n wá jẹ́tẹ̀wọ́gbà níwájú Ọlọ́run táyọ̀ sọ̀látù Ibrahimiyya ètí ànábì Muhammad sallallahu alayhi wa sallam ètò fi lé àwọn sàhábà lẹ́nu. Àpásùn lọ́ọ́rí ńlọrọ̀ wa máa jẹ sábàáníkà sí àsàlátù fún Ànábì sallallahu alayhi wa sallam, torí pé oríṣiríṣi àǹfààní, oríṣiríṣi oore òní yóò máa jẹ́ tiwa látàrí pa àṣẹ àsàlátù fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ìkíní bẹ̀ ni pé husul alhasanat, gbogbo bàtà bá ti ń ṣe àsàlátù fánàbí, oore wọ́n máa pọ̀ sí ni, oore wo ò ní pẹ̀ dín, ìta ń fẹ́ lóore lọ́dọ̀ Ọlọ́run ọba yóò máa tẹ̀ wá lọ́wọ́. Yàtọ̀ sílẹ̀ yẹn, máàwù sayyi'at, àwọn ẹ̀ṣẹ̀ tá a dá ní kọ̀kọ̀, àwọn ẹ̀ṣẹ̀ tá a dá ní gbangba, Ọlọ́run ni wọ́n parẹ́, Ọlọ́run ló ń forí rẹ̀, yóò ló ń forí rẹ̀ jì wá. Yàtọ̀ sílẹ̀ yẹn, ijabatu da'awat, ìrẹ́tọ̀ bá ń ṣàdúrà tó ń fẹ́ automatic ìjábà, tó fẹ́ kọ́ náà ọba kó ètè dá ọ lóhùn níbi àdúrà rẹ̀ tó ń ṣe, lára nǹkan tó fọ́ wí ṣáájú ó ní wípé ó ṣe àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó bá fẹ́ ká dùn àrè kó tètè gbà. Òjíṣẹ́ náà ọba sallallahu alayhi wa sallam, Ànábì rí arákùnrin kan níjọ́ kan, ó ń ṣe àdúrà. Bí ó ṣe bẹ̀rẹ̀ àdúrà, Ọlọ́run fún mi ní báyìí, Ọlọ́run ṣe nǹkan báyìí, bá a ṣe máa ń tọrọ ọ̀pọ̀lọpọ̀ wa náà lọ́wọ́ ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run bá oore báyìí, oore báyìí, oore báyìí. Ọmọ Ànábì ní amma hadha faqad ajjal, eléyìí tí ń ṣàdúrà yìí kọ̀mọ̀dúrà sí, ó ti kájú mi àdúrà rẹ̀ ti ṣe. Wọn ṣàdúrà nítọ̀ bóòlù ló ti yẹ kó ṣe èrè òjìṣẹ́ Ọlọ́run. Ànábì ní ọ̀kọ̀ọ̀kọ̀ yin Ọlọ́run, àwọn ọkọ̀ tó da ìdìbò àzọ́mì, àwọn ọkọ̀ Ọlọ́run tó kàǹkà tó tóbi, ọ̀kọ̀ lu àwọn ọkọ̀ ó lò fún Ọlọ́run bá, ó fi yin Ọlọ́run náà. Lẹ́yìn tó bá lọ ọkọ̀ nǹkan, ọ wá sí àsàlátù fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Kó o tó wá bẹ̀rẹ̀ àdúrà rẹ̀ ṣe rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Torí pé kì í ṣe gbogbo ń tó jẹ́ oore ìlò lè rántí tọrọ tán níbi àdúrà rẹ̀ tó ń ṣe. Tó bá ti lè ṣe wàá ṣe rabbana atina fid dunya hasana hasanatan nakiranu fi siyaqi thubut, gbogbo tí ń jòrè pátápátá ìlò ti kó sínú. Bákan náà hasana tọ̀run, gbogbo tí ń jòrè tọ̀run ìlò ti kó sínú. Ẹni pé tá a bá ń ṣe àsàlátù fún Ànábì wa Muhammad, nínú àwọn oore tí ó jẹ́ tiwa òní lẹ́yìn. Yàtọ̀ sí pé tí máa ń sọ àsàlátù fún ìpè ànábì ọ̀dọ̀ràn yàn fún nítàn lọ́ba tíjọ́ gbẹ̀dẹ̀ àlùkìyàmù.
Tó bá ti ń ṣe àsàlátù fánàbí, Ọlọ́run gangan yóò máa ṣe àsàlátù fún wa. Láǹfààní kánàbí ọmọ ẹ̀dá Ọlọ́run padà, ṣùgbọ́n ọ̀kàn nìyẹn gbọ́ ni. Ó bàtà bá ti ń sálámà tá à ń ṣe àsàlátù fánàbí Muhammad sallallahu alaihi wasallam, wọ́n máa dá ẹ̀mí rẹ̀ padà sí lára tí ó sì máa dá wa lóhùn. Díẹ̀ náà àwọn àǹfààní tí mo níbi àsàlátù ṣẹṣẹ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àwọn tó jẹ́ ojúṣe wa tá a gbọ́dọ̀ ṣe fún ànábì sallallahu alayhi wa sallam, ó ní wípé à ń láti máa tẹ̀lé àṣẹ èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó bá pa wá. Ibi ànábì bá ní amáde, dandan ni fún mùsùlùmí kó yára rí wípé ó jìnnà sí i. Nínú Suratu Nisa, àyà 180, Ọlọ́run ní man yuti'i rasula faqad ata'a Allah. Ẹ̀ ń bá ti lè tẹ̀lé òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, onítọ̀hún ní ti pàápàá àti òdodo, ó ti tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba nù, ó ti tẹ̀lé tọlọ́run, nítọ́lọ́run ọba ń fẹ́ ẹni tó ń lóńtọ̀hún ló ti ṣe. Kódà ní Suratu Ali Imran, ayé ẹlẹ́ẹ̀kọkànlélọ́gbọ̀n níbẹ̀, 31, Ọlọ́run ní òjíṣẹ́ ńlá Muhammad, àwọn tí wọ́n láwọn nífẹ̀ẹ́ Ọlọ́run ọba sọ fún wọn, qul in kuntum tuhibbuna Allah fattabi'uni yuhbibkumu Allah wa yaghfir lakum dhunubakum. Táìpẹ́ ní tòótọ́ lẹ bá nífẹ̀ẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala, táìpẹ́ bá nífẹ̀ẹ́ Ọlọ́run dọ́kàndọ́kàn, ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé ntànàbí tó bá pa yín láṣẹ pé kẹ́ ẹ ṣe, ntọ́ bá ní kẹ́ ẹ jìnnà sí, ẹ yá jìnnà sí, ẹ kú mbẹ́. Tẹ́ ẹ bá lè ṣe bẹ́ẹ̀, yuhbibkumu Allah, Ọlọ́run bó nífẹ̀ẹ́ yín, wa yaghfir lakum dhunubakum, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tẹ́ ti ṣẹ̀ pátá, Ọlọ́run bá yóò fi orí rẹ̀ yóò fi jì yín. Mélòó la fẹ́ kà nínú àwọn àyá Alukurani èyí tí ń sọ nípa pàtàkì tọ́hàn kátàlẹ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam? Yàtọ̀ sílẹ̀ yẹn, òjíṣẹ́ náà bá sallallahu alayhi wa sallam gan tún jẹ́ àmọ̀ wípé man amila amalan laysa alayhi amruna fahuwa raddun. Ẹni tí ò ẹ̀ ń bá ilé ṣe iṣẹ́ kan léyìí tó ṣe pé ànábì ọ̀pá aláṣẹ rẹ̀ ká ṣe, àárín sọ́nà ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀ ń bá ṣe wọ́n lẹ̀ mọ́ nígbà yà ni, Ọlọ́run ò ní tẹ́wọ́ gbà lọ́wọ́ onítọ̀hún. Ẹni pé à ń láti tẹ̀lé àṣẹ ànábì Muhammad, á jìnnà sí ntànàbí ntí ọ̀fẹ́. Lára ẹ̀ náà tó ní wípé alla na'budallah illa bima shara'a. A gbọ́dọ̀ fi nǹkan kan ṣe ìjọsìn fọlọ́run àfi kó jẹ́ pé nǹkan òjíṣẹ́ náà bá sallallahu alaihi wasallam ńlọ́lá kalẹ̀ fún wa gẹ́gẹ́ bí ìlànà ẹ̀sìn. Yẹn ni pé gbogbo àwọn àbáàdà tá a bá ṣe, èyí tánàbí ò bá ti pa wá láṣẹ rẹ̀, àbótí ẹ̀ pa wá láṣẹ rẹ̀ tí ò dásìkò kan fún un, táwa wá fún lásìkò, irú ìjọsìn báwọn kò ní jẹ́ nǹkan àtẹ́wọ́gbà níwájú Ọlọ́run bá subhanahu wa ta'ala. Ẹ dákun, ẹ jẹ́ á kíyèsára àwọn àwẹ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, àwọn àwẹ̀ tá a máa ń rò, tá a máa ń gbé kalẹ̀ fúnra wa. Ẹlòmíràn ní náfìlà tó wọ́n sí lónìí, náfìlà 100 ni, Suratul Fatiha méje lò wọ́n kà. Níbo ló ti gbọ́ kànáà bí ka Suratul Fatiha méjì rí lórí rákà lẹ́yìn tí irun èyí tó ṣe wípé ọjọ́ Salatul Kusuf lápèjúwe, látàrí pé lẹ́yìn rákà méjì, rúkú méjì níbẹ̀ níbi rákà ẹ̀yọ kan, ṣùgbọ́n kéèyàn wá ka Fatiha méje, ìsáájà 45, níbo la ti rẹ́ lẹ́yìn? Kò sí nínú ìlànà ìgbà Muhammad sallallahu alaihi wasallam. Tàbí kò tí a fúnra rẹ kó gbé àwẹ̀ kankan lẹ̀ pẹ́tọ̀, àwẹ̀ tó fẹ́ gbà lónìí yìí o, ò ní mú mi, ò ní jata, ò ní jẹ nǹkan kan, àwẹ̀ funfun, eléyìí ò sí nínú ìlànà ìgbà Muhammad sallallahu alaihi wasallam. Lára àwọn nǹkan tí ó tún jẹ́ ọ̀ranyàn fẹ́mi àti yín láti ṣe fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ni pé at-ta'addubu inda dhikri, káwùwẹ̀ lẹ́kọ̀ọ́ pẹ̀lú ànábì nígbà tá a bá fẹ́ máa dákọ rẹ̀. Àì máa ṣe àì máa dákọ ànábì, àì máa dákọ Muhammad, yá Muhammad rárá. Ó Ọlọ́run gán pa ànábì rẹ̀ lé sallallahu alayhi wa sallam. Yìí máa kọ́ sọ pé Ànábì wa Muhammad, òjíṣẹ́ ńlá Muhammad, tàbí nabiyullah, tàbí Rasulullah, bá a ṣe pé ànábì nù sallallahu alayhi wa sallam. Nínú ayé al-Qur'an, Ọlọ́ni la taj'alu du'a ar-rasuli bainakum ka du'a'i ba'dikum ba'da. Bẹ́ẹ̀ sì máa ń sẹnu ń ṣekúṣe síra yín, ẹ má ṣe bẹ́ẹ̀ sí ànábì o. Rasaki ọmọ àgbọn Muhammad, rárá o, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́ni ẹ má ṣe bẹ́ẹ̀ o, yẹn ni pé àmọ́ wùwẹ́ lẹ́kọ̀ọ́ pẹ̀lú Ànábì wa Muhammad ni sallallahu alayhi wa sallam. Ìyàtọ̀ sílẹ̀ yẹn ni pé lára nǹkan tó tún jẹ́ ojúṣe wa tá a gbọ́dọ̀ ṣe fún Ànábì wa Muhammad ni pé à ń láti máa bọ̀wọ̀ fún ànábì, à ń láti bọ̀wọ̀ fún ànábì, á pàtàkì rẹ̀, á pọ́nlé. Ọlọ́run tó ní gan tó dá ànábì sallallahu alayhi wa sallam, Ọlọ́run gan ó ní á máa pọ́nlé, ó ní á máa bọ̀wọ̀ fún Ànábì wa Muhammad. Lábẹ́ pàǹpá ànábì lé, ó ní ká bọ̀wọ̀ fún súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Yẹn ni pé tawqiru hadithi, ọ̀rọ̀ ànábì ibi tí a bá ti ń sọ, ọ farabalẹ̀ ni, ó dúró wá, ọ gbà wípé ẹni tí a ń sọ̀rọ̀ nípa rẹ̀ ó ju ọ lọ, òun lẹni tó lóore jùlọ, lẹni tó pàtàkì jùlọ nínú gbogbo ẹ̀dá.
Ètò Ọlọ́run bá dá subhanahu wa ta'ala. Àwọn aslafuna salihin, báwo ni wọ́n ṣe máa ń ṣe pẹ̀lú àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Abu Salama al-Khuzai wọ́n sọ nípa Imam Maliki ọmọ Anas, kọ́lọ̀nkọ́ba nìkẹ́. Ó ní kàánà Malik ibn Anas idha arada an yakhruja, tí Imam Maliki tó bá fẹ́ jáde kó lé láti ṣe kíni, yuhaddithu, láti ka àdìsí Ànábì wa Muhammad fáwọn èèyàn, yẹn tó bá fẹ́ ka mọ́ àtà fáwọn èèyàn, kí ni tí ọkọ̀ ṣe síwájú? Tawadda'a, yóò ṣe àlùwàlá síwájú náà. Irú àlùwàlá rẹ̀ tí máa ń ṣe tó bá fẹ́ kírun yóò kọ́ ṣe. Walabisa ahsana thiyabihi, ètò dára jùlọ nínú aṣọ Imam Maliki òní yóò fi sára látàrí kíni tó gbọ́ fẹ́ kàdé. Yàtọ̀ sílẹ̀ yẹn, walabisa qalansuwa, fìlà tó dáa tó bá sọmu Imam Maliki yóò tún dé. Kódà wà mashata lihiyatahu, yóò tún wá kóbo irun rẹ̀, kò ní jẹ́ ọta kókó, kò ní jẹ́ ọta kókó tó bá fẹ́ kàdé tànàbí Muhammad. Àwọn ètò àmà ń ṣàkíyèsí rẹ̀, fàkìlà lahu fi dhalik, ní àbúrò ló ti jẹ́ Imam Maliki ẹ ṣàyọ̀rọ̀ àgbà tẹ́ fẹ́ lóde tẹ́ bá fẹ́ ka àdéhìí, Imam máa dáhùn lóhùn wípé uwakkiru bihi hadith rasulillah, mo ń ṣe gbogbo ohun tí mò ń ṣe láti lè bá a fi bọ̀wọ̀, láti lè bá a fi bu ọlá fún hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkànnì àwọn aslafuna salihin bákan náà, Sa'id ọmọ Musayyab, kọ́nà kọ́ba nìkẹ́, ìkan ló jẹ́ nínú àwọn tàbíìn, kódà nínú àwọn kìbárò tàbíìn òní Sa'id ọmọ Musayyab ńlọ́wà. Ara rẹ̀ ọ̀yá láwọn àsìkò kan. Àwọn kan wá fẹ́ gbọ́ àdìsí kan lẹ́nu rẹ̀, ara rẹ̀ ò sì yá. Nítorí sọ fáwọn èèyàn ní wípé uq'uduni, ẹgbẹ́ mi jòkó, fa inni u'azzimu an uhadditha haditha rasulillahi sallallahu alayhi wa sallam wa ana muttaji'un. Mo kà kún ẹ̀ṣẹ̀ ńlá kí máa wá sọ àdìsí ànábì lẹ́ni tó dùbúlẹ̀, à inú mi ò ní dùn sí ìfẹ́ bẹ́ẹ̀. Sọ lára àwọn nǹkan tá a tún gbọdọ̀, tá a tún di ànábì tá a gbọdọ̀ sí, tasdiqu fima akhbara, gbogbo tánàbí fún anírò nípa rẹ̀ a gbọ́dọ̀ gbàgbọ́ lódodo ni o. Bá a bá tí ì gbàgbọ́, ìmánì wò tí ì lókónú. Lára iná bákan náà ni pé annayu anil ghuluwi, aníkàyìn ànábì ní tòótọ́, ṣùgbọ́n a gbọ́dọ̀ wá gbé ànábì sí stéèjì pé òun lọ́lọ́run àbó onígbàkejì Ọlọ́run pé tábà mú ọwọ́ Ọlọ́run kúrò, ànábì ló tó kàn. Wọ́n fà ànábì ní ìkẹgbẹ́ Ọlọ́run. Ayé tọrọ ọmọ lọ́wọ́ ànábì, ayé tọrọ owó lọ́wọ́ ànábì, kódà a kì í fi ànábì sí àtẹ̀gùn lọ síbi oore táwọn wá. Hadith kan bẹ, hadithun munkar, hadithun mawdu'. Wọn náà níbi sọ pé sallallahu bijayi fa inna jahi indallahi azim, ẹ fi iyì mi, ipò mi, ẹ fi tọrọ lọ́dọ̀ Ọlọ́run, torí pé iyì mi ó tóbi pọ̀ níwájú Ọlọ́run. Ọ̀rọ̀ ọ̀rọ̀ pátápátá ìnílé ìjẹun ànábì òbí bẹ́ẹ̀ o. Bí yóò ṣe máa lónìí ó ní àṣírí òun. Tó bá tó di jẹ́ mẹ́jọ lágbára Ọlọ́run ọba, ẹ máa pàdé mi àti Dr. Sharafuddin láti Ògbómọ̀ṣọ́, ẹni tó gba ohùn wá sílẹ̀ àbẹ́ ẹni tí ń gbé sókè tí ń gbé sílẹ̀ tẹ́ fi ń láǹfààní láti gbọ́ wa kẹ́tẹ́kẹ́tẹ́ nílé, Oníyẹmí Hamza. Ọlọ́run jẹ́ kẹ́ fi ọwọ́ yín gba ẹ̀tọ́ yín, àgbéga lẹ́nu iṣẹ́ ọlọ́bàníṣẹ́ fún yín. Olóòtú ètò Alhaji Abdulrasheed Abdulaziz, ọmọ ìyá yín inú ẹ̀sìn Islam Abdulrahman Ọlálékan Muhammad Al-Awwal, títí ọjọ́ mẹ́jọ náà, ma'as salama.
Bí sọlá wọ́n ti bá wa sọ èyí tí ṣe kókó nínú ẹ̀sìn Islam, àgbọ́yé ẹ̀sìn Islam ní èyí tí a gbọ́ tán, èyí tí a ṣe fún ìrántí Alhaja Elizabeth Abatunde tí lè gúnbò àbúrẹ́ ní Èrúwà. Tí wọ́n di ẹ̀sìn tó ń bọ̀, wọ́n tún máa kọ̀tún ètò ọ̀hún wá fún yín ní dédé àkókò kan náà, iléeṣẹ́ wa Premier FM 93.5. Ibi ìgbọ́n náà lèmi yóò dé dúró sí ìtumọ̀ fàṣẹ lé àwọn olùkọ́ mi lọ́wọ́ torí Adédàmọ́lá Láfẹ̀wá lẹ́gbẹ̀ẹ́ mi tó ń ti Peace Oúnjẹ Adémi Hamzat ló kọ́ mi títí ìgbà mi tá a tún máa pàdé ìrí àtayọ̀ òun náà ni.